Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin theatre practitioners, ẹ̀yin actors, mo máa lo Baba Lápinni as a point of contact, but mo máa bẹ̀rẹ̀ látòrí bàbá mi Adébáyọ̀ Sàlámì, Igwe Ọláìyá, bàbá mi Jídé Kòsọ́kọ́, Yínká Quadri, Ògògó, Rẹ̀mí Sùrùtù, Àǹtí Ṣọlá, Àǹtí Tóyìn, Ìyẹrẹkọ, Ìyá Rainbow, Màmá Àwẹ̀rọ, gbogbo yín ni mo fẹ́ kọ́ láàárọ̀ yìí. Reason tí mo dẹ̀ ṣe fẹ́ kọ́ yín láàárọ̀ yìí, tí mo fẹ́ lo Bàbá Alápinni, ni wípé Bàbá Alápinni, nígbà tí ẹ sọ pé ẹ ṣe campaign last year tí wọn ò dá yín lóhùn, ẹ bọ́ síta, ẹ wá sọ̀rọ̀. Ẹ̀yìn ìgbà tẹ́ ẹ sọ̀rọ̀, ẹ padà lọ, ẹ lọ bá wọn polówó Coastal Road. That means wípé ẹ ti ní connection láàrin ìjọba, wípé igbe tẹ́ ẹ ké níta, bó tilẹ̀ jẹ́ pé igbe tí ò la ẹ̀mí lọ ni, igbe tí ò la àwọn ọmọdé lọ ni, wọ́n gbọ́ igbe yín tàti wèrè, wọ́n gbóhùn yín, wọ́n dẹ̀ móhùn yín ṣàṣẹ, torí a rí nínú àwọn ìwà tó tẹ̀lé. Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin òṣèré, up till now, àti ìrí ẹni tó jáde sọ̀rọ̀ lórí àwọn ọmọ tí wọ́n kó? Àǹtí Sùrùtù, ẹ ti ń campaign fún APC, ṣùgbọ́n ẹ tí ì sọ̀rọ̀ lórí abiyamọ, ọ̀rọ̀ abiyamọ. Gbogbo ẹ̀yin òṣèré yìí, Ọpẹ́yẹmí Ayéọlá jáde, ó máa jáde nítorí abroad ló wà, ó mọ bí ọmọ ṣe ṣe kókó. Ẹ̀yin òṣèré yìí ò tí ì jáde. Gbogbo yín tẹ́ pera yín lóṣèré, mẹ̀kúnnù ló ń bá yín rajà yín. Kò sí mínísítà, kò sí kọmíṣánná, kò sí ọmọ president tó ń lọ sí sínímà lọ wo iṣẹ́ yín. Àwọn wọn kàn máa pè wọ́n free premiere nítorí owó tẹ́ fẹ́ gbà. Àwa mẹ̀kúnnù, àwọn mẹ̀kúnnù ló ń lọ wo iṣẹ́ yín. Mẹ̀kúnnù ni wọ́n kó sìn tá àti rí nínú gbogbo yín pátápátá, àti tó jó lórí nínú yín, àti tó jó lórí nínú yín tó yẹ kó gbọ́n, àwọn bíi Igwe, àwọn bàbá Ògògó, àwọn Jídé Kòsọ́kọ́, àwọn bàbá mi Adébáyọ̀ Sàlámì, gbogbo ẹ̀yin olórí, ẹ̀yin Ìyẹrẹ kò yára ń bò tẹ́ jẹ́ abíamọ tá a rò pa abíamọ tòótọ́ ni yín, àti ìrí kẹ bọ́ta kẹ sọ̀rọ̀ lórí àwọn ọmọ tí wọ́n kó. Mẹ̀kúnnù yìí, mo sọ fún yín pé àtijọba àti ìdí òjọba ló ń fìyà jẹ mẹ̀kúnnù. Mẹ̀kúnnù ló ń bá yín rajà yín, mẹ̀kúnnù ní nǹkan ṣẹlẹ̀ sí, mẹ̀kúnnù náà ni ẹ̀ tún lè sọ̀rọ̀. Tó bá jẹ́ pé ọmọ mínísítà kan ni wọ́n gbé, àbí ọmọ ọmọ mínísítà kan náà pa, gbogbo yín máa kóra yín jọ, ẹ lẹ́ ṣe solidarity nítorí àwọn ọmọ onílẹ̀ ilé, àwọn ọmọ tí wọn ò lọ́lá, tí wọn ò nẹ́nìkan, tí wọn ò níyè kan. Gbogbo yín ò sọ̀rọ̀. Kí ló stop yín láti lọ sórí platform yín? Ẹ mọ̀ pé àwọn èèyàn ń wò yín, àwọn èèyàn ń gbọ́ yín. Kẹ́ ẹ kọ́ sórí platform yín pé no, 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 without our children, no campaign, no children, no campaign, release our children, bring back our children or no campaign. Èyí tó jábíamọ Sùrùtù, Rẹ̀mí Sùrùtù, ẹ̀ ń bọ̀ta, ẹ̀ ń campaign. Saheed Balógun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ abíamọ, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ tán. Ọlọ́run, Ọlọ́run kó ṣàánú wa. Gbogbo yín ẹ jáde kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ lórí àwọn ọmọ tán kó. Ẹ fi platform yín sọ̀rọ̀, ẹ fi platform yín campaign. Ààrí lórí èyí tí ò ní page, ààrí lórí page yín kárí wípé without our children, no campaign. Ẹ kàn ń ṣe lọ bó ṣe wù yín. Ẹ ń wo pé kò sí nǹkan kan, ọmọ mẹ̀kúnnù, ọmọ kò lé ènìyàn, ọmọ kò rárá, òun náà kó. Tó bá jẹ́ pé ọmọ ìkan nínú mínísítà yín ni, mo mọ̀ pé ẹ ṣe solidarity sọnù, ẹ gbé mọ́tò òfò kalẹ̀, ẹ lẹ́ ń wá wọn lọ. Ṣùgbọ́n ọmọ mélòó nínú yín, ẹ̀yin tẹ́ ẹ tiẹ̀ wà ní Ọ̀yọ́ State, tẹ́ ẹ jẹ́ theatre practitioner ní Ọ̀yọ́ State, ìjẹ́ ti gbé mọ́tò lọ wá family tí nǹkan ṣẹlẹ̀ sí? Ìjẹ́ ti lọ wò wọ́n? Wọ́n sin wọ́n lánàá. Representative yín wo ló wà ńbẹ̀ nígbà tí wọ́n sin tíṣà tó kú lánàá? Representative yín wo ló wà ńbẹ̀? Ìjẹ́ gbé mọ́tò lọ wo àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí? Ẹ̀yin tẹ́ jẹ́ fraction Ìlọrin, Ọ̀yọ́ State fraction, àwọn tó ń ṣeré, ìjẹ́ ti nominate àwọn èèyàn láti lọ wò wọ́n? Nítorí pé kò ń ṣe ọmọ mínísítà náà kó, kò ń ṣe ọmọ olówó náà kó. Àwọn ọmọ kò lénìyàn yìí dẹ̀ ló ń wo fíìmù yín o. Tó bá jẹ́ pé fíìmù ni ẹ ti wá jó lórí Facebook, ẹ ti ní kí wọ́n lọ wo fíìmù yín. Tó yẹ kẹ́ ẹ fi platform yín kẹ́ fi sọ̀rọ̀, kí ló dé tẹ́ ẹ dákẹ́? Alápinni, ẹ jáde, ẹni wọn ò ṣe nǹkan kan fún yín. Wọ́n padà ṣe fún yín, òun ló jẹ́ ká rí yín tẹ́ ẹ polówó Coaster. Wọ́n pàpà ṣe fún yín, òun ló jẹ́ ká rí yín. Mi ò ní wà surprise náà tó bá padà invite Igwe náà. Ṣùgbọ́n nísìn in tó jọ mọ́ ọ̀rọ̀ mẹ̀kúnnù, Gbogbo yín ẹ dákẹ́ nítorí pé kò ń sọ̀rọ̀ olówó. Ah, ẹ̀yin mẹ̀kúnnù sẹ́yìn náà rí i pé ẹ̀ já mọ́ nǹkan kan lójú àwọn people yìí. Ẹ rí i pé wọ́n kàn ń use yín níjọba máa use yín, àwọn náà máa use yín. Tí fíìmù bá jáde sí, wọ́n á wá jó. Ẹ lọ máa wá data tẹ máa rà, tẹ máa fi wo fíìmù wọn. Ó ní nǹkan ṣẹlẹ̀ sí ara yín nísìn. Ààrí lórí platform kankan nínú wọn pé no children, no campaign, no children, no election. Wọ́n kàn ń ṣe mùkàmùkà ní because ọmọ kò lé ènìyàn ló kú, ọmọ kò lé ènìyàn dẹ̀ ni wọ́n gbé. Ó máa tó stage kan, honestly, àwọn èèyàn wọn bá gbọ́n, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa bọ ògùn gbígbóná fún mẹ̀kúnnù tó bá bá yín wo iṣẹ́. Tẹ́ ẹ̀ bá ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ lọ lo platform yín, kẹ́ ẹ lọ máa kọ́ sórí platform yín, kẹ́ ẹ máa lend voice yín. Èyí tẹ́ ah, Rẹ̀mí Sùrùtù, ẹ jọ mí lójú ṣá. You ẹ jọ mí lójú gan. Ẹ̀yin ń gbé mic, ẹ̀ ń campaign káàkiri. Ọmọ àwọn kó àwọn ọmọ ẹ̀yin grandmother, wọ́n kó àwọn ọmọ ààrí lórí platform yín. Ẹ̀dẹ̀ ń wà lórí TikTok. Àǹtí Tóyìn Adégbọlá náà, ààrí lórí platform ẹ̀yin náà. Ẹ̀dẹ̀ ń wà lórí TikTok pé kẹ́ kọ́ síbẹ̀ wípé no, no children, no campaign, no election. Ẹ kò dákẹ́. Ṣùgbọ́n tẹ́ ẹ bá gbé fíìmù wá, ẹ gbé lọ. Àwọn olórí burúkú ni, ṣebí tẹ mẹ̀kúnnù ni wọ́n bá yín rà. Ṣé fíìmù là wá wálé ayé wa wá wò? Ẹ kíá ní bí ìjọba ò ṣe kíá nípa àwọn aráàlú, lẹ́yìn náà ò kíá. Ní tí gbogbo yín máa jẹ náà, òun náà lẹ́ ń wá. Àwọn tí ẹ dẹ̀ ń ṣe bẹ̀bẹ̀bẹ̀ lẹ́yìn wọn yìí, àwa náà là ń raṣẹ yín, mẹ̀kúnnù ló ń raṣẹ yín. Kí ló dé tẹ̀ tí ìdìde alápinni? So nítorí pé kò bá pé kí wọ́n settle yín dé nsìn, kò kàn yín. Sùrùtù, nítorí pé kò bá pé kí wọ́n settle yín dé, kì í ṣe ọmọ yín, kò kàn yín. Ẹ̀yin ìyá eréko, ẹ̀yin ìyá Rainbow, nítorí pé kò kì í ṣe endorsement, kò kàn yín. Fúnkẹ́ Akíndélé, nítorí pé nísìnyí ò contest as deputy governor, kò kàn ẹ́. Gbogbo yín dẹ̀ lẹ làbò yín, lẹ bímọ. Tẹ́ ẹ̀ bá ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, ìkúnlẹ̀ àbíamọ àbíyín.